Káàbọ̀ sí abala fun fact. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmọmọ, níbikíbi tí ẹ bá ti ń wò mí, yálà lórí ìtàkùn ayélujára ni tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tàbí ẹ̀rọ amóhùnmáwòrán, mo kí gbogbo yín pé ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ tẹ́lẹ̀, orúkọ tèmi ni Bọ́láńlé Onísítórì. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé, mo tú á lè yẹn mọ̀ pé tèmi bá kọ́kọ́ ti dórí ètò báyìí, ṣe kí ni mo máa kọ́kọ́ júbà ẹ̀yin olólùfẹ́ mi ni. Mo mọ̀ pé ẹ ti máa máa rò pé kí tún ni Bọ́láńlé mú wá fún wa lónìí. Mo ti sọ fún yín pé ó wà lẹ̀ rẹpẹtẹ. A lè sọ ìtàn Yorùbá ká má sọ nípa àwọn ogun tó ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ogun Ìjàyè. Kí ló fa ogun Ìjàyè? Níbo gan-an ni ogun Ìjàyè ti ṣẹlẹ̀? Kí ló fa wàhálà? Kí ló fa cause trouble tí ogun Ìjàyè ṣe ṣẹlẹ̀? Òun la máa máa sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. Ṣẹ́yìn lè gbàgbọ́ pé Abọ́bakú ló fa ìjà tí ó ṣẹlẹ̀ ní Ìjàyè tí ó fa ogun Ìjàyè? Kí ni ìtumọ̀ Abọ́bakú? Àwọn wo tiẹ̀ ló ń pè ní Abọ́bakú? Oríṣiríṣi Abọ́bakú wo la ní ní ilẹ̀ Yorùbá? Abọ́bakú, a ní olóyè Abọ́bakú. Àwọn wà ní àrẹ̀mọ Abọ́bakú. Fún ẹ̀yin tí ẹ bá wà nílé tí ẹ mọ ìtumọ̀ àrẹ̀mọ, àrẹ̀mọ ní ọmọkùnrin àkọ́kọ́ ọba. Àwọn yẹn náà ń bọ́ba kú. Ó yà yín lẹ́nu, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Ìdí tí wọ́n fi ní kí àwọn àrẹ̀mọ máa bọ́ba kú ni pé wọ́n lérò pé ayé tí ọba ń jẹ ni àrẹ̀mọ ń jẹ. Ní ayé gbàngàn, àrẹ̀mọ jayé ju ọba lọ. Nítorí àlọ́ ṣe ní pé kí sí ọba bá ti kú, kí àrẹ̀mọ náà ṣe kí ni, kí ó bá ọba kú ni. Àbí àwọn Yorùbá ní tí ọba bá ti wàjà, torí pé a kì í sọ pé ọba kú, a máa ní pé ọba wàjà ni. Tí ọba bá ti wàjà, àrẹ̀mọ náà ṣe kí ni, ó gbọ́dọ̀ bá ọba lọ ni. Ta ló wá ní kí a má ṣe ìlànà náà mọ́, torí pé ìlànà náà ti parẹ́ ní ìlú Yorùbá? Ṣé ẹ̀yin ò rí pé ìlànà náà ti parẹ́? Wọn kò sí nǹkan tí ó ń jẹ́ bíi olóyè Abọ́bakú ṣì wà o, ṣùgbọ́n olóyè Abọ́bakú kò bá ọba kú mọ́, àbí kò tí ọba bá ti wàjà kò ń bá ọba kú mọ́. Aláàfin Àtìbà àti ọba tẹ́lẹ̀ ni ó yí ìlànà náà padà. Àwọn ni Aláàfin Àtìbà àti ọba tẹ́lẹ̀ ló gbé Ọ̀yọ́ lọ sí àgọ́ ọjà tí wọ́n fi wá ń gbà tó gbọ́yọ̀ débẹ̀, wọ́n ń pe ibẹ̀ ní Àgọ́dọ̀yọ́. Nígbà náà lọ́wọ́ tún yí orúkọ náà padà, wọ́n pè ní Ọ̀yọ́ Àtìbà. Ìgbà tí Aláàfin Àtìbà fẹ́ yí ìlànà yìí padà, ó pe lọ́balọ́ba, ó pe ìjòyè, ó pe àwọn ènìyàn pàtàkì ní gbogbo ilẹ̀ Yorùbá kárí, ó pe àjọ ńlá tí olóyìnbó ń pè ní conference ló pè àwọn tí ó wà ńbẹ̀ lọ́jọ́ náà, àwọn Tìtìmí Ẹdẹ, Balógun Ìbíkúnlé, Ààrẹ Kúrúnmí, gbogbo wọn ni wọ́n pè sí àjọ náà ní ọjọ́ náà. Ó bẹ̀ wọ́n, ó rọ̀ wọ́n, ó ní tí òun bá ti wàjà, ẹ jẹ́ kí àrẹ̀mọ òun tó ń jẹ́ Àgúnlóyè kó jẹ Aláàfin, àti pé ìlànà náà ò dáa, tí ọba bá ti wàjà kí àrẹ̀mọ ṣe kí ni, kí ó jẹ Aláàfin, kí àrẹ̀mọ kọ́kọ́ ṣe kí ni, kò gbọ́dọ̀ bá ọba kú mọ́. Gbogbo wọn náà dẹ̀ ronú sí i, wọ́n rí i pé ìlànà náà ṣe kí ni, ó kù díẹ̀ káàtó. Wọ́n ṣe kí ni, wọ́n wá yí ìlànà náà padà, wọ́n pinnu. Gbogbo wọn ṣe kí ni, wọ́n gbà sí ọba lẹ́nu, torí pé kí ni, tọba làṣẹ. Ṣùgbọ́n inú Kúrúnmí, Ààrẹ Kúrúnmí, inú ẹ̀ kò dùn sí. Ó rò wípé ìlànà yìí ó yẹ ká sì máa ṣe, tí Aláàfin bá ti wàjà, ó yẹ kí àrẹ̀mọ ẹ̀ ṣe kí ni, kó máa bá a lọ́ní. Ta ni Kúrúnmí? Kúrúnmí jẹ́ ààrẹ ọ̀nà Kakanfò nígbà yẹ. A ní ìlànà kan lẹ́ẹ̀lì Yorùbá tí ó jẹ́ pé ààrẹ àti ọba wọn ò gbọdọ̀ gbé ní ìlú kan náà, torí pé Yorùbá wí pé ọ̀gá méjì ò ń gbé inú ọkọ̀. Nítorí ẹ̀ ni ààrẹ Kúrúnmí ṣe lọ dúró sí Ìjàyè tí ó ń gbé bẹ́ẹ̀. Ilé nǹkan tí a máa fi ń pe Kúrúnmí ní Kúrúnmí Ìjàyè nìyẹn. Ìdí tí wọ́n fi ń pè bẹ́ẹ̀ nìyẹn. Kí ló wá fa ogun Ìjàyè? Ìgbà tí Aláàfin Àtìbà àtọba tẹ́lẹ̀ wàjà, àrẹ̀mọ rẹ̀ torúkọ ẹ̀ ń jẹ́ Àgúnléyè ó wá gorí ìtẹ́, ó di Aláàfin Àgúnlóyè. Wàhálà wá ṣẹlẹ̀. Ẹ̀wọ̀n Kúrúnmí, inú Kúrúnmí ò dùn sí tẹ́lẹ̀ ń pé kò bá Aláàfin kú, inú ẹ̀ kò dùn sí, kò rí Aláàfin Agúnlóyè bíi ọba, kò fún ní ọ̀wọ̀ àti ẹ̀tọ́ tí ó yẹ kó fún ọba. Kò sí bí ààrẹ ṣe lágbára tó, tó ṣe lọ́mọ ogun tó, tí ọba sì láṣẹ, kò fún ní gbogbo ẹ̀. Àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin wọn bíi ẹrù Sàbú.
Àwọn ìjà náà ṣẹlẹ̀. Ìjà yìí, ọ̀rọ̀ Sàbú yìí, wọ́n ní pé Sàbú jẹ́ obìnrin olówó. Ní ayé àtijọ́, tí obìnrin bá ti lówó tí ò lọ́kọ, tí ó bá ti kú, ọba ló máa ṣe kí ni, ló máa gba gbogbo dúkìá rẹ̀. Ìgbà tí Sàbú kú, wọ́n ti lọ jíṣẹ́ fún Aláàfin pé kí Aláàfin kó ẹ̀ṣọ́ wá, kó wá kó gbogbo dúkìá Sàbú. Ààrẹ Kúrúnmí tí ò tiẹ̀ gba ti Aláàfin Agúnlóyè tẹ́lẹ̀, oníwádùn pé ìsín lòun máa fi ẹ̀dùn ọkàn òun ràn sí, ló bá kó gbogbo ẹrù Sàbú. Ó pe àwọn ọmọ ogun ẹ̀ pé kọ́ lọ́lé ẹ̀kọ́ kó gbogbo ẹrù Sàbú. Nígbà tí àwọn ẹ̀ṣọ́ Aláàfin máa fi dé Ìjàyè, ó pàṣẹ fún gbogbo àwọn ọmọ ogun ẹ̀ pé kó mú wọn, kó lù wọ́n, kó má gbà wọ́n lẹ̀. Àwọn kan sá, wọ́n sá, ṣùgbọ́n gbà tí wọ́n bọ́ ṣe sàsálà tó, wọ́n kó wọn. Aláàfin Agúnlóyè dẹ̀ jẹ́ Aláàfin tí ò fẹ́ wàhálà. Ó bẹ Kúrúnmí, ó bá Kúrúnmí sọ̀rọ̀ pé èèlò ló máa gbà tí ó máa fi fi àwọn ẹ̀ṣọ́ òun lẹ̀. Kúrúnmí sọ iye tí òun máa gbà, ó dẹ̀ fi àwọn ẹ̀ṣọ́ náà lẹ̀. Inú wa bí ọba ní pé ah, èyí tí Kúrúnmí ṣe yìí, àṣemọ́ ẹnìyẹn, kò tún gbọdọ̀ ṣe mí mọ́. Ọwọ́ ni pé ọba ṣígun. Ó kéde sí gbogbo ìlú Yorùbá káàkiri. Àwọn ará Ìbàdàn, wọ́n dúró ti ọba gbọ̀ngbọ̀n, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n ṣígun. Ìjà yìí bá ṣẹlẹ̀, òun ló bẹ̀rẹ̀ ogun Ìjàyè. Inú ogun yìí náà ni Kúrúnmí, àwọn ọmọ ọkùnrin márùn-ún tí wọ́n kú sí. Inú ogun yìí gan ni Kúrúnmí kú sí, torí bí a ṣe gbọ́n nínú ìtàn, wọ́n ní Kúrúnmí bù nǹkan jẹ ni. Ó ní kàkà kí ojú ti òun, kàkà kí ó rí òun mú, òun á kú ṣe kí ni, òun á para òun. Òun ló di ọ̀rọ̀ ogun Ìjàyè. Ṣé wá ti wá rí i pé ọ̀rọ̀ abọ́bakú àìbọ́bakú ló di ogun Ìjàyè? Mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì lórí ètò tèní. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ tẹ́lẹ̀, orúkọ tèmi ni Bọ́láńlé, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì. Ètò náà wà ní Dubai lọ, ó dìgbà, ó dàbọ̀.